Bùtùlù àwọn kèfèrí wọn tí wọ́n sọ pé ní kí ló ṣe fáwọn bàbá rí ẹ̀ka kan tí ń ya bọ̀ láti sánmà, wọ́n kàn rí kíní kan tó ya pẹ́ẹ́ tí ń bọ̀ dẹ̀ dẹ̀ dẹ̀, yẹ̀kúlù.
يقول سحاب مركوم.
Ìtúwò ní pé ní òjò tó súlẹ́ra wọn lọ́fẹ́ rọ̀ yìí, òjò tó súlẹ́ra wọn lọ́fẹ́ rọ̀ yìí, wọ́n máa wí nítumọ̀ sí pé ní wọn dá ìyà mà.
يقول سحاب مركوم.
Ọ̀rọ̀ bí ìyà ń bọ̀ gan, wọ́n lè mọ̀ pé ìyà ní ń bọ̀, wọn ò ní mọ̀. Ẹlòmíì ń bẹ, ìyà ní ń bọ̀ wá bá a fa, yóò wá rò pé ní iyì ni. Wọ́n máa pè lọ́tún, wọ́n máa pè lósì, wọ́n máa kí lọ́tún, wọ́n máa kí lósì, nítorí bí wọ́n ti ń kí ni ọlọ́fẹ́ fi ìyà jẹ ni kò ní mọ̀.
وإن يروا كسفا من السماء ساقطا.
Kisfan. Kit'an, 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 ismu jamu fún kisfati. Tó bá rí àwọn láwẹ́láwẹ́ kan tí ń ya bọ̀ wá láti sánmà, sánmà kọ́ ní ya o, àwọn láwẹ́láwẹ́ kan, àwọn báàdù àjùrámi samawiya, bóyá nínú àwọn nujum, bóyá nínú àwọn àràwọ̀ tí ń bẹ ní sánmà, àbí ní àwọn àjùrámi samawiya, àwọn nínú àwọn bí dúrọ́mù kọ̀ọ̀kan tọ́lọ̀ ń gbé sí sánmà, tó bá wá ya àti ìyàbọ̀ wá, ọ ya sáwọn ìlú kẹjọ ni táwọn onímọ̀ sọ pé ní abala kíní kan ya ọya lulẹ̀ láti sánmà. Ọlọ́ni máa ń ṣe bẹ́ẹ̀ o. Tí bá wá ń yàbọ̀ wá kisfan, tí ó jẹ́ kisfatan, kisfan, àwọn láwẹ́láwẹ́ àwa ni ó ya kọ́ ya wá bá wọn, kọ́ ya lù wọ́n lérí mọ́lẹ̀.
يقول سحاب مركوم.
Ọlọ́run dákun wá fi ìyà jẹ wá o. Má bá ní tí ń bọ̀ wá, tí bá ní tí ń bọ̀ wá, wọn ò ní tètè kíyèsí pé ìyà lélẹ́yìí, wọ́n tún ní òjò ní ọ̀fẹ́ ọ̀rọ̀ ni, ọ̀fẹ́ ọ̀rọ̀ ni. Ẹlòmíín bẹ, ìyà ní bọ̀ wá bá nígbà tí ọ̀dá yàmà, yóò tún máa fi ìyà sọlá, yóò máa fi ìyà yọ yìí, kò ní mọ̀ pé ní àbùkù ní ń bọ̀ lẹ́yìn ìtòhùn ṣeun.
فذرهم حتى يلاقوا يومهم الذي فيه يصعقون.
Ọlọ́run fi wọ́n lẹ̀ o, fi wọ́n lẹ̀ o, fàzárì ọ̀hún, fi wọ́n lẹ̀ o.
فذرهم.
Àwọn kèfèrí òun ni fi wọ́n lẹ̀, má dààmú ara rẹ̀ púpọ̀ lérí wọn. Fàzárì ọ̀hún, fi wọ́n lẹ̀ o, hatta yulaqu.
يومهم الذي فيه يصعقون.
Fi wọ́n lẹ̀ di ọjọ́ tí wọ́n bá wọn ṣàdéhùn, ọjọ́ tẹ́gbẹ́ ní yus'aquna fihi, ọjọ́ òun ni wọ́n da gbogbo wọn dùbúlẹ̀ kú, ọjọ́ tí wọ́n fàtàrí wọn lélẹ̀, ọjọ́ tí wọ́n fẹ̀yìn wọn lélẹ̀, ọjọ́ tí kú ó pa wọn, ọjọ́ tí kú ó dà wọn, ọjọ́ tí ìyà ó jẹ wọn, fi wọ́n lẹ̀ díjọ́ náà, fi wọ́n lẹ̀ o. Àwọn àárín èèyàn kan bẹ, èèyàn kì í bá wọn wọ̀ ya ìjà o, èèyàn kì í sì bá wọn jiyàn, ọ̀pọ̀ àwọn ti rí o. Ọlọ́wọ́ sọ fún Muhammad sallam.
صلى الله عليه وسلم.
Àwọn tí ìyà ń bọ̀ tí wọ́n dá yàmà, ó fi wọ́n lẹ̀ kí àwọn fi jẹ wọ́n, kán mọ̀ rí tiẹ̀ wí. Àwọn èèyàn kan bẹ tí ọba rí pé wọn ọ̀dá nǹkankan mà, àwọn àgbàlagbà wọ́n ní ẹni tí ó kú lọ́la, ọlọ́mọdé abájá.
آمين.
Ẹlòmíín bí Ọlọ́run ọba ń bínú sí i lọ́wọ́, yóò tó wá kọlù wọ́n bá bínú sí i, nǹkan bá ṣe é, wọ́n bá ní wọ̀ ni, wọ́n sì ní mọ̀ pé wọ́n kọ́ Ọlọ́run bínú sí i lọ́wọ́.
فذرهم حتى يلاقوا
Ọlọ́run fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, èmi Ọlọ́run fẹ́ pa wọ́n tẹ́lẹ̀.
يومهم الذي فيه يصعقون.
Èmi Ọlọ́run mo fẹ́ fẹ́ yìn wọn lélẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo fẹ́ dojú wọn bolẹ̀, fi wọ́n lẹ̀ díjọ́ tí yẹ òde tí ó jẹ wọn. Àìtí ìdé ìyà Ọlọ́run fáwọn àkànnà àwọn ẹ̀dọ́ Ọlọ́run tí wọ́n ń tayọ àlà òfin Ọlọ́run, àìtí ìdé ìyà tọ́lọ́run ò tí fìyà jẹ wọn, kò tí ì túmọ̀ sí pé kò ní fìyà jẹ wọn o.
Má máa jòkó ti bàjẹ́, má sì wà ẹni tí ó máa rà bàjẹ́ lọ́wọ́. Àwọn tí ń ṣe bàjẹ́, àìtí ìfìyà jẹ wọ́n, tọ́lọ́run ò tí ìfìyà jẹ wọ́n, kò tí ì tọ́ka sí pé kò bínú sí wọn.
يلاقوا يومهم الذي فيه يصعقون.
Yusakuna yuqtalun, ọjọ́ tí wọ́n pa wọn fínfín. Yusakuna, ọjọ́ tí wọ́n gbẹ̀mí lọ́rùn wọn. Yusakun, ọjọ́ tí wọ́n fẹ̀yìn wọn lélẹ̀ kì tí wọ́n nílé dìde wọn. Ẹ́ ọjọ́ tí wọ́n gbẹ̀mí lọ́rùn wọn, ó bá sì fi wọ́n lè dìjọ́ òun.
يوم لا يغني عنهم كيدهم شيئا.
Ọjọ́ táwọn yìí yóò máa ọjọ́ kẹlọ́jọ́ ni láàyò ògè ní nǹkan inú mú ṣe àn gbogbo ète kéte tí wọ́n máa ń dá yẹn, wọ́n máa bí wọ́n ti dẹ́te tí ẹ̀bí wọ́n fi dáre, tí ààrẹ ẹnìkejì wọ́n fi dẹ̀bi. Wọ́n mọ̀ ète tí wọ́n dá tí ìyà ó fi jẹ ẹni tó yẹ káyé ọmọ kẹ́, táyé ó sì máa kẹ́ ẹni tó yẹ káyé máa lù ká jẹ níyà, tí wọ́n fi máa pẹ́ ní ire lẹ́ni ibi. Wọ́n sì máa àwọn ète tí wọ́n máa ń dá táyé fi máa pẹ́ ẹni ibi lẹ́ni ire. Ọlọ́ni ọjọ́ òní, ọjọ́ tá a wí, gbogbo ète tí wọ́n bá mọ̀ láyé kí wọ́n lè dá ète wọn, àwọn àrékè ń dá gbogbo tá máa ń ṣe òní láyò gìníhìm, kò ní gbà wọ́n lẹ̀ kó ní ibi ìyà Ọlọ́run.
لا يغني عنهم كيدهم شيئا.
Kò ní gbà wọ́n lẹ̀ pínrín-pínrín. Ẹlòmíì mọ ète dá débi pé yóò sì hún, kọ́dà yóò tún ní àwọn àsọmọgbè tútù máa kọ́ọ̀lù wọn pé ẹ gbọ́ ọ̀rọ̀ báyìí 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 tó ṣẹlẹ̀, bóò ló ti rí. Nígbà èèyàn wá ń pè èèyàn bíi méjì, mẹ́ta, mẹ́rin lérí ìṣẹ̀lẹ̀ kan, tí sì ń ṣe bẹ́ẹ̀ ni pé àwọn yóò náà ṣe bẹ́ẹ̀ ni pé àwọn ọ̀gbọ́ sí rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, òjijì làwọn gba kọ́ọ̀lù, wọ́n sì ti jọ pláàni ẹ̀.
يوم لا يغني عنهم كيدهم شيئا.
Táwọn fi máa pé ah, àṣelágbẹ́jà sí bàbá yìí ọ̀tí ẹ̀ dá báyìí, àṣeyá yìí ọ̀tí ẹ̀ dá, àsọmọ yìí ọ̀dá, àsáfà yìí ọ̀dá, àsọmọ kéwù yìí ọ̀dá. Ẹlòmíì dẹ́tẹ̀, ó sì bà ọmọlàkejì ẹ̀ jẹ́ lọ́dọ̀ kọ́sítọ́mà rẹ̀. Wọ́n bá ya sọ́bù tọ̀hún mọ́. Ṣe báwọn kan náà wọ́n dẹ́tẹ̀ fáwọn kan nú àwọn tí wọ́n máa ń ta oúnjẹ pé "Ah, omi abẹ́ ní fi ń ta oúnjẹ o." Wọ́n ti ń gbà táwọn kéékèèké, àwọn ìyá kan bẹ́ ń ta àkàrà ní inú ọjà ń jọun, àkàrà elépo ni. Ìmọ̀ wọn ń ta púpọ̀, àwọn yóò wá súrùbó, àwọn yóò súrùbó. Ìgbọ̀ ya ariwo bá sọ lọrin pé àkàrà tí máa ń dín òun, ẹ̀jẹ̀ ní fi ń dín, ẹ̀jẹ̀ ní fi ń dín àkàrà o, ẹ̀jẹ̀ ní fi ń dín o. Kálukú sì gbàgbọ́ nítorí àwọn fíìmù kan bẹ tá a máa wọ́n gba kéékèèké ń gbà òní tí wọ́n ní ìyá kan fi ẹ̀jẹ̀ dín kára.
يوم لا يغني عنهم كيدهم شيئا.
Ah, ọmọ ní ẹwà lágbà o, wàláhì tàláhì, wọ́n bá yé ìyá náà jẹ́.
لا إله إلا الله.
Ìyá náà tà mọ́ lẹ́yìn egbèrègbè egbèrègbè náà tó wá mọ̀ wípé àwọn kan ní bí ìyá ti ń tà ní bí wọn nú.
لا يغني عنهم كيدهم شيئا.
Àwọn kan ní bí inú bá báwọn kò tiẹ̀ tó dé, wọ́n ní àà, wọ́n ní ẹ má jẹ́ kíní kan máa ẹ wò ó, ó ní pọ́ìsì inú o. Wọ́n sì wí, wọ́n bá wí tán, nígbàtí ètò àní bí àwọn ìgbà mélòó kan ẹni wọ́n sì gbé product mi jáde, wọ́n fi lóyún panu, wọ́n fi lóyún panu. Abẹ́ni tó náà fẹ́ dájọ́ rẹ̀ yóò máa wá takò àwọn èèyàn ìtẹ́ǹsẹ́nu ìjọ yóò dá ọ̀dá ọkùnrin ó ṣe máa wá pé kọ́ wá kọ́ obìnrin síwájú kó lóun sọ̀sà látù fún wọn, kò dá bẹ́ẹ̀. Àti ráwọn àfáà kan tẹ̀sí wá sí bẹ́ẹ̀ nílùú yìí rí, kọ́dà níbi tí ó jìnnà sádùúgbò tá a wà yìí. Nígbà ọgbẹ́ ẹgbẹ́ sì lè gbé ẹgbẹ̀rẹ̀gbẹ̀, àwọn náà padà dásà látúlẹ̀ tẹ́ padà kóbi ìjọ.
يوم لا يغني عنهم كيدهم شيئا.
Ah, àbá yìí, àwọn èèyàn lété o, àwọn èèyàn lété o. A ti gbọ́ rí nínú àwọn àfáà tí ń takò àfẹ́ ẹgbẹ́ rẹ̀ pé yóò sì máa wá, yóò máa wá lu bàndírì, yóò máa wá lu bàndírì, yóò máa wá jóbi wá sí. Nígbà táwọn àfáà tí yóò sọ pé wọ́n ń jóbi wá sí kú tán, òun náà padà lu bàndírì sí jóbi wá sí.
يوم لا يغني عنهم كيدهم شيئا.
Ah, níbo lẹ́ bá yìí dá ẹ̀yin èèyàn, níbo lẹ́ bá yìí dá? Ẹ́ níbo lẹ́ bá yìí dá? Àfáà wa Ibn Qayyim Jawziyya ṣe tírà kan, bóyá Makayidu Shaitan an Masaidi fi Masaidi al-Insan àbí nǹkan, àwọn ètekéte tí Ṣètánì máa ń dá láti fi dẹdẹ ọmọnìyàn, láti fi gbọ́ ọmọnìyàn mú. Bí Ṣètánì tí máa ń dètè, àwọn ọmọnìyàn náà ń dètè láàrin ara wọn o, láti fi gbára wọn mú.
يوم لا يغني عنهم كيدهم شيئا.
Ọlọ́run ní àmọ́ gbogbo agbára téèyàn bá wá ní, gbogbo ète téèyàn bá wá lè dá láyé, ọjọ́ kan ń bọ̀ wá tó jẹ́ sí pé gbogbo ète tí ń dáhùn ni kò ní gbà á lẹ̀ kó níbi ìyà Ọlọ́run.
ولا هم ينصرون.
Bàbá ìyà bá wá dé, bàbá ń pariwo ẹ gbà wá o, ẹ ràn wá lọ́wọ́ o, ẹ ṣàánú wá o, wala hum yunsarun. Irú wọn ni ẹnìkan kò ní ràn wọ́n lọ́wọ́ ń gbà wọn. Wọn ò ní rìnrìn lọ́wọ́. Torí kí ló fà á? Yíyó táwọn èèyàn ń kégbe lẹ́gbẹ̀ẹ́ wọn pé ẹ gbà wá, àwọn náà gbà yàn. Gbogbo ẹni wọ́n bá ń pariwo lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé ẹ gbà wá tí ó gbà yàn, níjọ́ tó náà bá ń pariwo ẹ gbà wá, ẹnìkan ò ní gbà wọn náà.
ولا هم ينصرون.
Torí kò sẹ́ni ó lè gba níjọ́ Ọlọ́run lọ. Ẹnì kan ò lè gbẹ̀dá àfọlọ́hun. Inna Allah fi auni al-abdi ma kana al-abdu fi auni akhihi. Ọlọ́run wọn máa dó tẹ̀dá, yóò máa kún ẹ̀dá, yóò máa ràn ẹ̀dá lọ́wọ́ lópin ìgbà tẹ̀dá náà bá ti ń ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ ìyá tiẹ̀ náà. Ǹjẹ́ gbogbo àwọn tó sọ pé gbà mí gbà mí sọ̀ ń gbà wọ́n o? Lèémà tó bá dújọ́ lè kíyámà, Ọlọ́run ó bi ọ́ pé ní mo sì ní ọ gbà mí jẹ́ òní ò sì gbà mí. Nínú àdéṣì kò sí ni o. Ọlọ́run ó ní mo sì wá bọ́ ńjọ́ kan, mo lébi ń pa mí, ò sì fún mi lóúnjẹ. Mo sì wá bọ́ ńjọ́ kan, mo lára ń ní mi, ò sì dá mi lóhùn. Mo wá bọ́ ńjọ́ kan, mo ní ìlàsọ lọ́rùn, ó sì fún mi lásọ. Ẹgbẹ́ màá wá béèrè pé ìrì Ọlọ́run, irú àdánwò tó eléyìí, ebi ó ṣe máa pa ọ́, ó ṣe wà nù dààmú, ara ó ṣe máa nìwọ Ọlọ́run. Ìwọ Ọlọ́run ó ṣe wá wà nínú ìnira, kọ́ jẹ́ pé mi lọ́kù tí gbọ̀ ọ́lẹ̀. Ọlọ́run ní bẹ́ẹ̀ ni, ẹrú mi tó wá bọ́ èmi náà mọ̀ wá.
Allah.
Ẹrú mi tẹ́bí ń pa tó ní ọ fóun ló ń jẹjẹ, òun kọ́ ló wá bọ̀, èmi mọ̀ wá bọ̀ lára ẹ̀.
Allahu akbar.
Ẹrú mi tó lóhun ọ̀lásọ lọ́rùn kó bòun láṣìírí, kó fún un lásọ tó lé, òun kọ́ ló wá bọ̀, èmi mọ̀ wá bọ̀ lára ẹ̀. Ẹni ara ni tó ní gbà mí gbà mí tó dá lóhùn ni, òun kọ́ ló wá bọ̀ pé kó gbà òun, èmi ni mo wá bọ̀ lára ẹ̀. Àìdá lóòótọ́ dá lóhùn mi lọ dá lóhùn.
يوم لا يغني عنهم كيدهم شيئا ولا هم ينصرون.
A jẹ́ pé gbogbo ẹni tí bá ń fara ní èèyàn láyé, ó ń fara ní ẹ̀dọ̀ Ọlọ́run, lè mọ̀ wípé ó wà nípa ẹni tí ń fara ní Ọlọ́run.
Allah.
A sí ìnira lè bọ́ lọ ní ìnira lè ò lè bọ́ lọ́hùn. Kó lè mẹ́ni ọ̀sẹ̀ ni. Ọlọ́ọ̀bá mi wí, ọlọ́ọ̀bú mi. Ọlọ́ọ̀ fẹ́ràn mi, àmọ́ fẹ́ràn àwọn ọmọ mi, ò ń bọ́ ọmọ mi. Ọmọ tí mo fi ara bí, tí mo fi àtọ̀ bí, àbẹ́yìí tí mo fi tọ́ bí. Ọwọ́ lọ fẹ́ràn mi, èmi lọ fẹ́ràn o. Ìyẹn ṣe é fẹ́ràn òbí, ọmọ fẹ́ràn tó bí.
يوم لا يغني عنهم كيدهم شيئا ولا هم ينصرون.
Èyàn ṣe ń sọ pé òun fẹ́ràn ọba dẹ́dà kọ́ mọ́ fẹ́ràn ẹ̀dá Ọlọ́run. Kí ni ọmọ Ọlọ́run bínú nítorí pé ọ̀sẹ̀ ẹ̀dá kan báṣubàṣu? Ọmọ Ọlọ́run ló tijú.
Iṣẹ́ ẹ̀sìn Ọlọ́run ló tijú. Ọlọ́run fẹ́ràn mi, ọ̀fẹ́ràn àwọn ọmọ kéwù mi, èmi lọ fẹ́ràn o. Ọ̀nbá kẹ̀kẹ́ sọ̀tá nu wọn, èmi lọ ń dọ́gbọ́n bá sọ̀tá. Èmi lọ ń bá sọ̀tá. Bọ́n bá sì ń bá mi sọ̀tá, yìí tó ń bá sọ̀tá pọ̀. Tó ń bá sọ̀tá pọ̀ o. Ọmọ rẹ lómi ìpọ́rọ̀ rẹ̀ ń jọ bí ti ń fẹ́. Wo lẹ́gbẹ̀ẹ́ kẹgbẹ́ ní kọ̀dá ń bí báyìí, kọ̀dá ń bí báyìí, kọ̀dá ń bí báyìí. Àwọn ibi tó ti dá sọ́dọ̀ Ọlọ́run náà lọ́lọ́run mọ̀lá. Gbogbo ẹni tí bá máa nu omi jẹ àwọn èèyàn nù, níjọ́ tóun náà bá fẹ́ sunkún, Ọlọ́run ó nu omijé rẹ̀ nù.
ولا هم ينصرون.
Amẹ́ni tó bá jẹ́ sí pé ní níjọ́ tí ẹkún fẹ́ fún ẹnìkan ru, ó wá ní kíni la kò ní sun kí nàbí kó sun o. Níjọ́ tẹkùn bá fẹ́ tẹkùn ọba ní tẹkùn fẹ́ fòun náà ru, Ọlọ́run ni Ọlọ́run náà sọ fún wọn pé kíni la àbí kí wọ́n ní sun.
لا يغني عنهم كيدهم شيئا ولا هم ينصرون.
Kéìdò hàn ète wọn, kéìdò hàn agbára wọn, kéìdò hàn gbogbo ìjẹkújẹ, ìmukúmu, ìlòkulò, erékeré, iṣẹ́kíṣẹ́, ìfàkúfà tí wọ́n fi sọ pé tẹ́ fi mí ẹlòmí ọmọ mi báyìí, ọmọ wọn fa kò sí tí ń torí ẹ̀mí rí báyìí fa olúgbògùn tó ní ni o.
لا إله إلا الله.
Àfọ̀ṣẹ tó ní ni o.
لا يغني عنهم كيدهم شيئا.
Èpè tó ní ní ń gùn ún.
لا يغني عنهم كيدهم شيئا.
Àpèta tó ní ní ń gùn ún.
لا يغني عنهم كيدهم شيئا.
Ọ̀tá tí tamani tó ní ní ń gùn ún. Ìlàkí tó ní àti kùsìránù àti kátàlí tó ní ní ń gùn ní mìírí àìsí o. Ọmọ òun ọlọ béèrè àwọn tí wọ́n ṣe tí wọ́n padà ń sunkún.
لا يغني عنهم كيدهم شيئا.
Gbogbo àwọn tí wọ́n ṣe kí wọ́n tó kù ráyé náà wọ́n ti wẹ̀yìn wò, wọ́n rí pé àwọn ò lẹ́yìn.
لا يغني عنهم كيدهم شيئا.
Àfáà tó bá ṣe àwọn ọmọdé ní dàáfà láyé.
لا يغني عنهم كيدهم شيئا.
Olówó tó bá ṣe àwọn ọmọdé ò ní dolówó láyé.
لا يغني عنهم كيدهم شيئا.
Ọlọ́lá tó bá ṣe bẹ́ẹ̀ àwọn ọmọdé ò ní dọlọ́lá láyé.
لا يغني عنهم كيدهم شيئا.
Wá o, gbogbo orú agbára tí máa ń gùn ọ, òní nìkan ló lè fi alẹ́ o, ó lè fi alẹ́ lálẹ́ kìí àmọ́ o. Ìjọ tí ìbínú Ọlọ́run bá dé, gbogbo agbára rẹ̀ ni ò lè dá ìbínú Ọlọ́run, kò lè dá ìyà Ọlọ́run padà.
ولا هم ينصرون.
Wá ẹnìkan kò sì ní ràn yín lọ́wọ́, wala hum yunsaruna.
ولا
Gbogbo ẹni tí ọ̀ràn ẹ̀dọ́ Ọlọ́run lọ́wọ́, la yunsaruna, irú wọn náà ò ní rí náà lọ́wọ́ látọ̀dọ̀ Ọlọ́run.
وإن للذين ظلموا عذابا دون ذلك.
Ọlọ́run ní tí wọ́n ń bẹ fáwọn alladhina zalamu, àwọn tí wọ́n ṣẹbọ kú, àwọn tí wọ́n da nǹkan míì mọ́ Ọlọ́run kú, àwọn tí wọ́n ń gbé ẹ̀tọ́ Ọlọ́run fẹ́ dọ̀ Ọlọ́run, àwọn tí wọ́n ń gbé ìwọ ọba alágbára fún ẹ̀dá tí ń jẹ́ ọlẹ́lẹ̀.
عذابا دون ذلك.
Mo wo bàbá gan, wọ́n fẹ́ ròyìn àfa wọn, ẹni dáadáa sí ni wọ́n lọ́dọ̀ wa. Wọ́n mọ̀ pé àwọn ti sí ìròyìn onígbé kalẹ̀. Ẹ ti pe bàbá lájẹ́, ẹ ti pè wọ́n lóko tí ọ̀dà o, ẹ̀yin ọmọ kí ẹ lọ kíyèsí o. Kódà àwọn ìyá gan kọ̀ǹfàmù pé ní bàbá gan èèyàn ńlá ni wọ́n, pé wọ́n fi fọ́tò bàbá hàn wọ́n, wọ́n ní ah, ara wa ni. Ẹni ọba ti gbọ́ yóò ti mọ ẹ, ah, ẹ lọ yí kíní padà o, ẹ ti bú bàbá o, ẹ tètè lọ yọ́ o, kó tó di pé àwọn èèyàn gba kíní òní mú. Àwọn understand tẹ́ ẹ fẹ́ wí o, àmọ́ àwọn ọ̀tá lè má understand o. Kò yẹ kí n wí báyìí, àmọ́ la pé Facebook ní kíní wa.
وإن للذين ظلموا عذابا دون ذلك.
Ọlọ́run àwọn tó bá ṣàbòsí tọ́sẹ̀ bọ́ pẹ̀lú Ọlọ́run ọba, tí wọ́n gbé ẹ̀tọ́ Ọlọ́run fẹ́dọ̀ Ọlọ́run, tí wọ́n gbé ìwọ alágbára fọ́lẹ̀, tí wọ́n gbé Àpọ́nlé ọba tí ò níbẹ̀rẹ̀ tí ò lópin, wọ́n wá gbé fún tó níbẹ̀rẹ̀ tí ó lópin.
عذابا دون ذلك.
Ọlọ́ni ìyà míì tó ń bẹ o, ìyà míì tó ń bẹ táwọn jẹ o, yàtọ̀ sí yìí tá a wíhun. Ìyà míì ń bẹ lọ́tọ̀ fáwọn tó ṣàbòsí kú.
عذابا دون ذلك.
Ọmọ tó pè lábòsí ni àbòsí. Wọ́n ní ìwùṣẹ́ yìí fi gẹ́rì màhálì yìí, kéèyàn máa gbé nǹkan síbi tí èsà yìí ẹ̀.
وإن للذين ظلموا عذابا دون ذلك.
Kọ́ ya bùtùlù sẹ́ni tó ṣoore fún ọ rí, kọ́ máa fi ojú ọlá olóore rẹ gbólẹ̀ ha, kọ́ wá ní kí ló ṣe rí gan, ó ju kíní báyìí lọ ni ẹnu tó ṣe fún ọ ni tí ó bá ṣe ó lè dà lámàrí rẹ rúnjọ̀hún.
عذابا دون ذلك.
Ìkéwú mélòó wá kọ́ mi dédé èyí tí wọ́n kọjọ́ tí wọ́n ń kọ́ òun? Ìwé mélòó lọ kọ́ mi dédé ìwé tó kọjọ́ tí ń kọ́ òun? Ṣé màá wá ṣe fídíọ̀mù lọ́dọ̀ rẹ̀ ni ìkọ́sẹ́ parí lọ́dọ̀ rẹ̀ níjọ́ tó bẹ̀rẹ̀ ẹsẹ́ èyí tó kọjọ́ tí ń kọ́ òun? Níjọ́ mélòó lè bọ́ mi dédé ìjọ́ tó fi fọ́ ló ń jẹ òun jọ́ tí ń fọ́ òun? Bí ọba fi lè ṣe bẹ́ẹ̀, gbogbo ń tọ́ padà rí olè má rí.
وإن للذين ظلموا عذابا دون ذلك.
Gbogbo tó jẹ́ òun lè padà má jẹ́. Ọlọ́run sọ bá ní Muhammad ní.
صلى الله عليه وسلم.
Ọlọ́run ní haramtu zulma ala nafsi gbàgbé wá.
إني حرمت الظلم على نفسي وجعلته بينكم محرما.
Ọlọ́run ní èmi Ọlọ́run gẹ́gẹ́ mo ṣàbòsí léèwọ̀ fúnra mi wípé èmi Allah ní gbọ́dọ̀ ṣàbòsí o. Ẹni tí ń ṣe tèmi mo gbọ́dọ̀ ṣe tiẹ̀, ẹni tí ò ṣe tèmi èmi náà ní ṣe tiẹ̀. A irú ọ̀rọ̀ kọ́rọ̀ wo ni a nu? Irú ọ̀rọ̀ kọ́rọ̀ wo ni a nu? Tẹ́ wọ́n sọ pé ní dandan ni kí ọmọ kí wọ́n fẹ́ràn àfa rẹ̀, àmọ́ kọ́ ọmọ kí ọmọ rẹ̀ ti pé dandan ni káàfà fẹ́ràn òun. Rárá o, àbòsí nìyẹn.
إني حرمت الظلم على نفسي.
Rárá o, ìwọ àfà tọmọ kí òde bá ti fìfẹ́ hàn tó fìfẹ́ hàn nífẹ̀ẹ́ òdodo, dandan ni kí wọn náà fẹ́ràn rẹ̀. Tó bá ti fẹ́ràn rẹ̀, ó ṣàbòsí.
حرمت الظلم على نفسي.
Ah, irú àbòsí wo nìyẹn? Kí ẹ sọ pé ní à kí wọ́n sọ pé gbogbo ẹ̀yàn ọmọ kéwù mi, gbogbo ń tẹ́ bá wo lè jẹ́ láyé, tẹ́ bá ti ń bọ̀ wá sọ́dọ̀ mi, ẹ jù kalẹ̀ ní o, ẹ má gbé dọ́dọ̀ mi o. Gbogbo ọdún jáfa tẹ́ bá wo lè jẹ́, ẹ má gbé àpọ́nlé jáfa yín wọnú ilé mi. Ẹ bá ti ń bọ̀ wá, ẹ má bọ̀ wá, ń bọ̀ wá ọmọ kéwù ni. Irú àbòsí wo nìyẹn? Irú jàmbá wo nìyẹn? Wọ́n ìtàwọn ọmọ kéwù tó lówó ń bọ̀ wá, tẹ́ ẹ sọ pé ní tẹ́ bá ti ń bọ̀ wá, kọ́ mọ̀ wá àwọn olówó, kọ́ wá àwọn olòṣì ni. Èyí ó sì wá kéwú kọ́ da àfa kẹ́ni kọ́ má gbé ìjà àfa àwọ̀dọ̀ yín.
وجعلت بينكم محرما فلا.
Ẹsẹ̀ wọ́n sọ bẹ́ẹ̀. Ọmọ akéwú tó bá di gómìnà, ọmọ akéwú tó di president, ọmọ akéwú tó dọ̀gọ́ ọlọ́pàá, ọmọ akéwú tó dọ̀gba sọ́jà, bí bá ń bọ̀ wọ́dọ̀ wa, á ní kọ́ wọlé tọ́látọ́lá, kọ́ wọlé tìpòtìpò, kọ́ wọlé tagbára tagbára. Yóò sì wá di pé ọmọ akéwú wá dà àfa ká ní ọmọ àwọn àfa kó tó wá àwọn ọmọ akéwú ni. Irú àbòsí wo nìyẹn?
إني حرمت الظلم على نفسي.
Kí ló tẹ̀ máa ń ṣe báyẹn? Kò sí àfa kankan tó lè bá mi dán wò, kò sí àfa náà tó sọ pé kí n jùjá àfa mi lẹ̀, mi yà ní dọ́dọ̀ sí ẹ mọ́ ni.
وجعلته بينكم محرما.
Torí mi ní síbẹ̀ fọmọ kéwù mi kankan má ṣe wá sọ fọmọ kéwù ṣe bá àwọn tọ́jà wọn ṣáájú yìí ni mo sọ pé ẹ jòkó síbi tẹ́mi náà ń jòkó sí yìí. Bọ́n bá ti ń bọ̀ wá, bọ́wọ́ kí láwà nílò bá máa ń wébi tó ti ń wé bọ̀ wá, tó máa ń lo pọ̀pá máa lóbò ọ̀dọ̀ mi.
الله.
Ibi ẹ bá kù sí lábọ̀ tún ṣe pé má ṣe yìí má fi yí kún eléyìí ó di ìjà àfa rẹ kù. Ọlọ́lẹ́mi gan mo ṣàbòsí léèwọ̀ lọ́dọ̀ mi.
وجعلته بينكم محرما.
Mo wá sí léèwọ̀ láàrin ara yín náà.
فلا تظالموا.
Bá tó àdísì òní bí láti rẹ̀ bẹ́ẹ̀.
إني حرمت الظلم على نفسي وجعلته بينكم محرما، وجعلته بينكم محرما فلا تظالموا.
Bó ti rí nìyẹn.
إني حرمت الظلم على نفسي.
Alẹ́mi gẹ̀ onísàbòsí, èmi Ọlọ́run tí mo ní yín Tẹ́pẹ́ tí má ṣàbòsí fún yín, ta ni ó bí mi? Ilé ẹjọ́ wo lẹ́yìn ní tẹ́ gbé mi lọ?
حرمت الظلم.
Ọlọ́run lèmi Ọlọ́run. Ọlọ́run la yusalu amma yaf'alu. Ẹnì kan ò lè bí Ọlọ́run kí ní ṣe wọ́n yusalu náà, àmọ́ kò sẹ́ni tẹ́mi Ọlọ́run ò lè bí. Bàbá Màgàmá lọ sọ bẹ́ẹ̀ jọ tí wọ́n kí wa pé ní kò sí tí ń yẹ kábíyèsí, àfiyèsí níbẹ̀.
Allah.
Pé kábíyèsí ọ̀hún, àwọn èèyàn sì gbé kalẹ̀ ní àfiyèsí, àfiyèsí o, ìtí ń lọ nígboro, tí ń lọ nínú ìlú, kábíyèsí, ọba wa, àfiyèsí o, ẹ̀fiyèsí.
Allah.
Gbogbo ẹjọ́ tó bá gbé wá báyìí, àfiyèsí o, ẹ̀fiyèsí o, yẹn pé ní ẹ má jẹ́ kí làákà èèyàn lọ o.
Kò ní ní jẹ́ kábíyèsí o, àfiyèsí ní bẹ̀.
Àfiyèsí níbẹ̀.
Àfiyèsí ní bẹ̀, kò sí ní jẹ́ kábíyèsí.
Ọlọ́run wá lèmi Ọlọ́run, èmi tí ẹnìkan ò ní bí mí, tí bí gbogbo ayé, mo wá ní ìní sàbòsí.
وجعلته بينكم محرما.
Àbòsí tí mo wá ní pé èmi ò ní ṣeun, mo wá lẹ́yìn náà gbọ́dọ̀ sí.
فلا تظالموا.
Ẹ má máa ṣàbòsí ara yín o. Kọ́lá bẹ́yẹn bá ṣàbòsí fún ọ, ọ wá fẹ́ ṣe fún pé ní àbòsí ló ṣe fún mi yìí o, má fàbòsí.